Àjẹpẹ́ kí n tún máa kí yín ní gbogbo ibi tí ọwọ́ já ìkànnì móhùnmáwòrán Impact Africa Television dé lásìkò yìí o, wípé ṣàlàáfíà ni mo tún bá yín lénìí. Ọ̀dẹ̀ ọdún bí ara ò lè bí o, àkú iṣẹ́ látàárọ̀, sọ̀wọ́ ṣẹ́ ya wẹ́rẹ́wẹ́rẹ́, ẹjọ́ mọ̀ ya wẹ́rẹ́wẹ́rẹ́ o. Ọlọ́run bá mi Èdùmàrè tí pè lérè ń bi iṣẹ́ gbogbo alérè ń bi iṣẹ́ wa o, àjèrè àrèrè jẹ̀kọ. Mo kí ìlọ́kùnrin, mo kí ìlóbìnrin, mo kọ́mọdé ilé, mo kágbàlú, mi ò yẹn nìkan ní pọ̀sìn. Gbogbo yín ni mo kí tí mo kì tí mo kí dáadáa. Mo tún gbé e dé, mo tún gbé e dé kẹ̀bù yẹ́rì. Ètò tí wàá fọgbọ́n yọ, èyí tí mo gbé dé náà sí àní ọmọ ìyá sí náà mo tún dé. Ṣé kí n máa bá fàájì bọ̀? Ẹni tó bá lọ ló bá kú, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́. Ó tún yá o, ọ̀pọ̀ kú ọ̀yọ̀ kú olóko gbowó bò lẹ ṣe fẹ́ sí kí n máa jábalẹ̀ fún yín bí àpò pọ̀nmọ́ kẹ́mọ́rin kátàmì lótọ̀ lórí ètò tá a pè ní Iṣẹ́ Ti Gbọ́ níkànnì mọ́ọ̀máwòrán Impact Africa Television. Ibẹ̀ náà lẹ ti ń wà jákèjádò orílẹ̀-èdè àgbáláyé. Olúṣínà Alábọ̀dé yín náà ni mo kí yín wípé ẹ tún káàbẹ̀, tún kó àmójúbà mi, ẹ kú farabalẹ̀, ẹ kú etí gbọ́ láti gbẹ̀gbẹ̀wádùn ètò tèní, torí pé kí ni bó bá ti yá ọ̀rẹ́, ó ti yá egúngún, bó bá ti yá egúngún, ó ti yá atọ́kùn, bó ti yá atọ́kùn, òdèrè yá ká máa gbà síbẹ̀ lókùn yẹn. Bó bá ti yá yín, ó ti yá èmi náà. Ẹ̀yẹn sàmúkàlẹ̀ owó tọmọ tàlàáfíà ẹmúta kò ti ṣe baálé ọ̀rọ̀ gbogbo tẹ̀sẹ̀ gẹ̀rẹ́ ara sí agbádùn ètò ọ̀hún fún tèmi. Ẹ ti mọ̀ wípé nípele àkọ́kọ́ láti máa ń jáde sí bó ṣe ń lọ lágbo àwọn òṣèré amúlùúdùn, àwọn ẹni gba ojúmọ̀ jákèjádò orílẹ̀-èdè àgbáláyé. Gbogbo bó ṣe ń lọ lágbọ́n wọn ni màá mú wá fún yín lónìí, ẹ̀ẹ́dẹ̀gbẹ̀gbádùn ẹ̀dọ́ba. Ó yá, láì dóònà pẹnu, ìjà wọn mọlọ́kọ̀ kejì, torí pé ìpele mẹ́ta lè tò yìí ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì báyìí láì yọ sẹ̀lẹ́kù. Ìròyìn àkọ́kọ́, ọwọ́ ọ̀dùnnú, ọwọ́ ẹ̀yẹ ni ọmọ ọlọ́jọ́ òbí làǹbádáwọ̀ ọ̀dùnnú, gbajúgbajà gbóǹtarìgì òṣèrékùnrin ni Kọ́láwọlé Ajéyẹmí, ọkọ Tóyìn Abraham. Òun náà lọ́jọ́ ìbí tó tún kàn báyìí o. Wọ́n kí wọ́n bá dáwọ́ ọ̀dùnnú gbókù oríire ọjọ́ ìbí ẹ̀ tó kò. Ọkọ Tóyìn Abraham yìí, Kọ́láwọlé Ajéyẹmí, ó gbójú òpó Instagram ẹ̀ lọ, ó ń yíra sọ́tún, ó ń yíra sósì, ó ń dá ọ̀zá fọlọ́run, ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run adẹ́dàá ṣẹ̀dá rẹ̀ wípé ó ṣé o tójú òun tó rọ́dún eléyìí láyọ̀ àtàlàáfíà. Hey, gbogbo àwọn ẹ̀tàn jẹ́ akẹgbẹ́ rẹ̀, àwọn ẹni gba ojúmọ̀ bí rẹ̀, wọ́n ń bá Kọ́láwọlé Ajéyẹmí, wọ́n ń bá dáwọ́ ọ̀dùnnú bàbá eré wa, wọ́n ń bá dáwọ́ ọ̀dùnnú pé kú oríire ọjọ́ bí ẹ̀ tó kò lókè pẹ̀. Bójú tó bá ń jó, àbá wọn ṣe kí ni, àbá wọn jó ni. Balayọ̀ bá ń yọ̀, ká bá wọn yọ̀ lótọ́, torí pé kí ni, bí èèyàn bá bóńre yọ̀, ìrètí ẹ̀ náà dé. Látòrí ọwọ́ ọbẹ̀ náà ni ìyàwó gangan náà wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọkọ rẹ̀. Ta ni mò ń perí? Tóyìn Abraham ni. Òun náà wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ ìbí ọkọ ẹ̀ tó kò ní ọjọ́ 17 oṣù kìíní ọdún táwọn, on the 17th of January, ló tún lé ọjọ́ kan sí lókè èèpẹ̀. À ń bá dúpẹ́, à ń bá dáwọ́ ọ̀dùnnú. Òun náà gbójú òpó Instagram lọ́wọ́ lọ ṣe kíni, òun lọ́ ròjò dúà fọ́kọ rẹ̀. Ẹ pé kí ló sọ? Ó ní ọkọ mi àtàtà, olówó orí mi, long life ọkọ mi àtikọ́láwọlé Àjẹyẹmí, orí ẹ̀ ò ní dìrù láṣẹ Ọlọ́run. Àdúrà tó lákàkiri kíyàwó tó mọ̀ dáadáa fẹ́ fọ́kọ rẹ̀. Ẹ rí i pé ó láàmì láka, ọkọ tó láàmì láka tó ń sojú gẹ́gẹ́ bí ọkọ ni. Ọlọ́run dákun jọ̀ọ́, ìjà ìjà tó sì ọkọ ṣe. Ọlọ́run jọ̀wọ́ o, máa fà ìlówó bá mi jà, jẹ́ kí n tàṣẹ lè mí pa. Látọ̀rí ọwọ́ ọbẹ̀ yẹn, Judy Austin, òun náà gbójú òpó ayélujára lọ. Ògbóǹtarìgì òṣèrébìnrin yẹn, ó wá ń kí ọkọ rẹ̀ Yul Edochie. Hey, ṣé ẹ rántí Judy Austin? Ó ní ìyàwó kejì Yul Edochie. Ó jẹ́ wípé lásìkò yìí, òun náà gbójú òpó ayélujára lọ o. Ó kọ bẹ́ẹ̀ lóríṣiríṣi ọ̀rọ̀ ló kọ, ẹ̀písù rẹpẹtẹ ló kọ, ó kí ọkọ ẹ̀ dédédélé. Hey, Judy Austin, òun náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àdẹ́dàá ṣẹ̀dá tó tún mú ojú ọkọ rẹ̀ rí ọdún míì láyọ̀ àtàláfíà. Ó ní Eze Dike one of Nteje àti Yul Edochie, God's favourite son. Ó ní ọmọ lójú Ọlọ́run. Ìbájì àwọn obìnrin wọn mọ bẹ́ẹ̀ ṣe wọ́n ṣe mọ sáwọn ọkọ wọn lórí. Tó bá ń ṣe báyìí, kò bá dà, kò bá dùn tẹ́ ẹ jẹ́ ọmọ rírì ara wa pé àwọn ọkùnrin náà, àwa náà ṣe kí ni, ẹ mọ rírì wa. Ó ní the sky is just your starting point, wípé ọ̀sẹ̀ ìbẹ̀rẹ̀ jíjẹ ni o ò tí jẹ nǹkan, ó sì tún jẹ jù bẹ́ẹ̀ lọ. Ó ní no weapon fashioned against you shall prosper in Jesus' name, amen. Ó ní gbogbo ibi tí a bá ṣe sí ọkọ̀ ní ràn ọ́. Ó sàdá àfọkọ rẹ̀ bẹ́ẹ̀ ni o. Ó ní the best man alive, pé ọkùnrin tí wọ́n mọ̀ tó kátó tó yẹ̀yẹ̀ lórí ilẹ̀ alàyè ó rèé o, ọkọ mi ní jòjòlé ẹlẹ́jẹ̀ tútù. Ó ní keep being awesome. Òun náà dúpẹ́ ni o lọ́wọ́ Ọlọ́run fún ọkọ rẹ̀ tọ́jọ́ bí ẹ̀ kò. Látòrí apá abẹ yẹn, ẹ̀jẹ̀ ń tún lọ sínú ìròyìn pápápá lábàámú wá, tó di pé kíni ẹ̀pẹ́ wọn kán báyìí, wọ́n pàpà báyìí nìkan jẹ lélẹ̀ ìrún jàjà. Nítorí náà, ẹ̀jẹ̀ àmọ́ máa lọ́kọ̀ kejì ìròyìn míì, òun náà ló jẹ́ wípé Judy Austin náà tún ní.
Ọ̀rọ̀ yìí gbèsè lórí alábàáhùn, ṣùgbọ́n lásìkò yìí ó ń ṣàdúrà fúyàwó tuntun ni Nkiru Sylvanus, tó jẹ́ ògbóǹtarìgì òṣèrébìnrin ni. Nkiru Sylvanus yìí, òun ló jẹ́ pé ó ṣẹ̀ ṣe ìgbéyàwó lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Ìjẹ́ ìgbàgbàgbé, ògbóǹtarìgì òṣèrébìnrin Judy Austin yìí, òun ló ń kí akẹgbẹ́ rẹ̀ Nkiru Sylvanus wípé kú oríire ọjọ́ ìbí fún ọkọ rẹ̀ tuntun, ìyẹn Richie Sami. Richie Sami ní ọkọ Nkiru Sylvanus tuntun míì. Bàbá gbàgbé, a rí i pé ìgbà kejì rèé tí Nkiru Sylvanus tí ó ṣe ìgbéyàwó. Ẹlẹ́ẹ̀tí Sami yìí ló jẹ́ ọkọ kejì tí ó máa ṣe. Àkọ́kọ́ wọ́n ti túká, ẹlẹ́ẹ̀kejì òní ọ̀sẹ̀ fẹ́ ọkọ tuntun báyìí. Àìkàkọ́ fọlọ́kọ, àìsí kàmọ́ fọlọ́mọ. Ọjọ́ 12 oṣù kìíní ọdún yìí ní ẹ̀kọ́ traditional wedding wọn wọ́n ṣe ń gbà náà ká tó wá ṣe proper wedding ní on the 15th of January, Sunday lọ bọ́ sí ọ̀sẹ̀ tó kọjá, Sunday tó kọjá yìí ni o, òun ni wọ́n ṣe é. Bóò ló ṣe ṣẹlẹ̀? Ẹja dókè lọ́hùn-ún ká lọ wo bẹ́ẹ̀ ṣe celebrate Sylvanus Nkiru gẹ́gẹ́ bí ọ̀yàwó tuntun, òjòjò ẹlẹ́jẹ̀ tútù ìyàwó. Ẹja náà mọ̀ ń padà bọ̀ náà, ẹ kú kalẹ̀.
Beautiful bride. Our story unfolds, a series of moments tied together by the love that we share. The future untold, a tale to be written, the rest of our lives to explore. To have and to hold your beautiful soul, forever mine. Beautiful bride. And when we grow old, with only our
Òun lẹ ti rí bí wọ́n ṣe ṣe yẹn, bí ìgbéyàwó Nkiru Sylvanus bó ṣe lọ àti bí wọ́n ṣe múra. Ẹ̀rá sọ dé ó ga jù àwọn obìnrin yẹn. Oh my God, ẹ wọ aṣọ bó ṣe ń kán lóló, bó ṣe wú tòkè tilẹ̀. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Judy Austin eléyìí tí ó sọ tí ó fi ń kí Nkiru Sylvanus. Wọ́n ní má kí o, torí pé kí ni wọ́n sọ kò bá kò gbẹ́rọ̀ sí Judy Austin wípé ìwọ ò ń ṣàdúrà fẹ́nìkan wípé ọkọ tó fẹ́ ìyẹn ọkọ rẹ̀ ó balẹ̀ ńbẹ̀ ẹ̀yìn yóò sì gbá síyàwó ní ìwọ náà tó yẹ pé ọkọ ọlọ́kọ lọ́lọ́ gbà ń kọ́. Àwọn èèyàn sáwọn sálẹ̀ mọ́ sọ̀kò ọ̀rọ̀ sí èèyàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa Yul Edochie eléyìí tí Judy Austin tó lọ fẹsẹ̀ pọ̀ níyàwó kejì rẹ̀, wípé kí ló tí wọ́n náà wá ọkùnrin tí ó jẹ́ pé kò tí ì níyàwó tẹ́lẹ̀ àbí ó ti túkà pẹ̀lú ìyàwó tẹ́lẹ̀ pé kọ́ ọ lọ fẹ́ pé ọkọ tèmi lélẹ́yìn, kì í ṣe pé kọ́ wa lọ mọ́ gbọ́kọ ọlọ́kọ. Wọ́n sàn sóríṣiríṣi ọ̀rọ̀. Ẹ mọ̀ fáwọn èèyàn wa àdàntì àfọ̀dá tí ìlọ́lẹ́ ayé àwọn ẹni kò fẹnu ẹ̀ sọ. Judy Austin kò dá wọn lóhùn, ó pé ẹ̀yin rẹ̀ mọ̀ ẹ̀mí láti ṣàdúrà fún ìyàwó àtọkọ rẹ̀ lágbára náà wọ́n bára wọn kalẹ̀, ẹ̀yìnyàwó ní mẹ́ni wọ́n bí sùn wọ́n bí wàlẹ̀ látòrí ọwọ́ ọbẹ̀ yẹn. Òun náà ni gbajúgbajà gbóǹtarìgì òǹkọrin ni òǹkọrin tàkásùfé ìyún Ọ̀máwùmí. Òun náà dúpẹ́ fọlọ́run o, òun rá bàbà fọlọ́run wípé ó ṣe lórí ọkọ òun, ọkọ rẹ̀ Tósìn Yusuf, tọ́jọ́ bíi tiẹ̀ náà tún kò lókè èèpẹ̀. Ó gba ojú òpó ayélujára lọ, ó ń dúpẹ́. Èyí ni ẹ tó jẹ́ pé gbajúgbajà gbóǹtarìgì òṣèré ni, òǹkọrin ni, ó tún ti mú ṣeré, mo tún jọ ṣeré. Ọ̀máwùmí, ọkọ rẹ̀ Tósìn Yusuf, ọjọ́ ìbí ẹ̀ náà tún lè kàn sí lókè èèpẹ̀. Ó wá ń ṣàlàyé ọkọ rẹ̀, ó ní baby daddy mi ni, forever boyfriend mi ni. Ọ̀máwùmí wá appreciate ọkọ ẹ̀ gan. Ó ní, "Ah, thanks for being an amazing person." Ẹ máa gbé àwọn ọ̀rọ̀ ọmọ ìgálẹ̀ nìkẹ́. Ó ní, "Happy birthday to my husband, my baby daddy, my forever boyfriend." Ó ní inú òun dùn wípé ó jẹ́ kí òun ní ìfọ̀kànbalẹ̀, ó sì jẹ́ kí òun gbádùn ìgbéyàwó tó ní pẹ̀lú sàgbẹ̀ pé nǹkan bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn ní celebrate 50 anniversary wọn fún wedding anniversary wọn, pé ọdún 5 tí wọ́n ti ń bára wọn bọ̀. Ó wá dúpẹ́ o, ó mọ rírì ọkọ rẹ̀ wípé ẹ ṣe o tí ó fi lọ́kàn balẹ̀. Àwọn náà kí abádáwọ̀ dùnú o látòrí ọwọ́ ọbẹ̀ ẹ̀ bá ajá máa bá Kúnlé Afọ́ọ̀dù dúpẹ́ o. Kúnlé Afọ́ọ̀dù lórí ti kó yọ ògbóǹtarìgì òṣèrékùnrin ní Kúnlé Afọ́dún tí gbìyànjú mọ̀ sí Kúnlé Afọ́ọ̀dù. Òun ló jẹ́ wípé ọkọ̀ bọ́ọ̀sì eléyìí tí ó fi máa ń kó àwọn irinṣẹ́ àti àwọn cast crew ẹ̀ ní lọ sí location, òun náà ni ó jóná kanlẹ̀. Bẹ́ẹ̀ bá jorí àwọn bó bá rí ọkọ̀ Kúnlé Afọ́ọ̀dù bó ṣe jóná, yóò bá dúpẹ́. Ẹjá lọ wọkọ̀ ọ̀hún káwo ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nípa ìjàmbá iná tó ṣẹlẹ̀ sí ọkọ̀ rẹ̀. Mò ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Ojú ọ̀run fún dẹ́dẹ́, àwọn sánmọ̀ nípele nípele. Ẹ̀rù ló fi kọ́ ayé, ó kún fún àjàrà. Ẹ̀dá ò yan bọ́ àwọ̀, ìwọ ló dá wa lára ọ̀tọ̀ọ̀tọ̀. Mo kọrin hallelujah sí wọ̀tá wọn tọ̀run ń bọ̀ o.
Nígbà tó gbójú òpó Instagram ẹ̀ lọ, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti gbogbo àwọn ènìyàn. Ó ní tó dùn mọ́ ọ́nú ni pé ẹ̀mí kankan ò bọ́, bó yẹ pé dẹ́rẹ́bà ọkọ̀ yẹn ó jóná, iná yẹn mú gan, àti ẹnìkan tó fẹ́ tún ṣèrànlọ́wọ́ fún wọn láti bá wọn dóòlà iná ọ̀hún kan pa náà bàbá yẹn, wọ́n ní iná mú bàbá yìí náà. Ó ní ṣùgbọ́n òun dúpẹ́ o wípé wàhálà náà tó ṣẹlẹ̀ yìí, ọkọ̀ ló bàjẹ́, ọkọ̀ ló jóná, ẹ̀mí ẹnìkan kan ò bọ́ sí i. Àwa náà bá dúpẹ́ o, àbá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Látòrí ọwọ́ ọbẹ̀ náà ló jẹ́ wípé ọ̀rọ̀ mọ̀ ti ń dàbí eré sinimá, eré orí ìtàgé báyìí pẹ̀lú Davido, ọmọ bàbá olówó, àti cousin rẹ̀ èèyàn Sina Rambo. Wọ́n ti unfollow ara wọn. Davido unfollow Sina Rambo, bó tẹ̀lé pé Sina Rambo tiẹ̀ kò tí unfollow Davido. Nípa kíni ọ̀rọ̀ tó ń jẹ́ lásìkò ìjẹ́ kó máa jẹ́ wa pé nípa secret eléyìí Sina Rambo leak fún àwọn in-law rẹ̀. Ṣé ọ̀gbẹ́ni nǹkan ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, ó ní ìyá ìyàwó ẹ̀ pariwo síta wípé káàbọ̀ ń pẹ́ Davido, ó ti ń halẹ̀ mọ́mọ́ ọ̀hún tó jẹ́ ìyàwó Sina Rambo. Ṣé wọn pé wọ́n ní gbóná ló sọ, wọ́n ní gbóná àṣọ láàrin àwọn tó yẹ pé ó ti kó kúrò lé pé Sina Rambo máa treat òun lọ́wọ́. Ìyá ìyàwó wa ń pariwo wípé àwọn ẹbí Sina Rambo wọ́n ti ń dúnkokò mọ́mọ́, especially Davido, wípé Davido sọ̀rọ̀, ó wá fi chat yẹn, chat tí Davido bá Sina Rambo chat, wípé òun ó ṣó ìyàwó Sina Rambo ní pẹ́pẹ́, torí pé kíni ó ti ń mú tíyàwó òun tí ọmọ mọ́rọ̀, kò sí tó ka ìyàwó òun pẹ̀lú ẹ̀. Kí ló ń mú ìyàwó òun pé ìyàwó òun tó mọ́rọ̀ yẹn òun ni ò ní wọ̀? Sina Rambo wá share chat yẹn fún ìyá ìyàwó ẹ̀. Ìyá ìyàwó wá post ẹ̀ sójà dára pé ẹ bó ń bẹ Davido kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ sọ́mọ òun ti fi kọ́ lọ́rùn o. Bóyá torí ọ̀rọ̀ yìí, Davido wá wò pé àá ní tó bá fi lè leak kúrú kábà jáde, a jẹ́ pé kì í ṣe mọ̀lẹ́bí tó tọ́nu. Ó ti unfollow Sina Rambo. Kí ló bá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Bó bá ṣe ń lọ, á jẹ́ kẹ́ ẹ mọ̀ gbọ́ nípa rẹ̀. Lórí ọwọ́ tí bí náà mo ti ṣàlàyé fún yín pé Uche Ogbodo tó jẹ́ wípé lásìkò yìí òun náà ti di ìyàwó ọ̀sìn gé ẹlẹ́sẹ̀ tútù. Uche Ogbodo tó jẹ́ wípé òun náà lọ́wọ́ sọ̀rọ̀ yàtọ̀ pé ó dàbí pé iṣẹ́ stripping, iṣẹ́ strippers, ó máa pay gan, torí pé nígbà tó ń ṣe bẹ́ẹ̀ kọ́lọ́ ó ṣàánú, tó jẹ́ pé nígbà tí wọ́n ṣe bridal shower fún àwọn ọ̀rẹ́ ará àtọ́júlùmọ̀ ìtàn, jẹ́ pé organize bridal shower fún yìí, òun ni wọ́n bẹ̀rẹ̀ sí ní náwó fún un. Ó wá lówó tó rí ń bẹ̀ lálẹ́jọ́ yẹn nígbà tó ń jó fún àwọn ọ̀rẹ́ òun, tó ń stripper fún àwọn ọ̀rẹ́ òun, tó ń strip fún àwọn ọ̀rẹ́ ẹ̀, olówó yẹn lé 2 million. Ẹja lọ wò ó, mò ń padà bọ̀ náà. Ẹ kú kalẹ̀.
You don't need no other body. Only you can hold my body. Only you can hold my body. You don't need no other body. Everybody's the same. No one loves you like that. No one wants you the same way. I want to tell you loving. I just wanna get you beside me. Give me all you need, give me all you need, give me all you, give me all you need, give me all you need, give me, make I give you all you need, every touch you need, give you all, make I give you all you
I don't dey think anything I see. I don't dey think anything I see. I never pray for this. I never knew it could end like this. Well, if you're
DJ Calvin on the mix.
'Cause I don't dey place like this. For your love, I dey lose my senses. Fat boy like me, fat boy like me. Don't call me cheap, girl, I work for this. Girl, I work for this. And I promise you.
Ẹ káàbọ̀ padà. Ẹ ní báwọn baby ẹ ṣe ń jó, tó ṣe ń ṣe kí ẹ ṣe ń ju gbogbo ẹ̀wọ̀n ìgbà yìí náà ti rí àwọn nǹkan kọ̀ọ̀kan yẹn. Ó lágbára jù. Ó ṣàlàyé, ó ní ẹ̀bí ẹ̀rí owó tó ń pa mẹ́jọ yẹn pé owó yẹn ó lé ní ₦2 million, eléyìí tí òun tó ń ṣe kíni tí òun pa táwọn ọ̀rẹ́ òun tí wọ́n ná fóun. Ó ní ibi àtọ́rí bẹ́ẹ̀ sígbà tó wọn ní shift iṣẹ́ bàbá àbí kóun fún ẹ̀ka fèsì iṣẹ́ eré oníjó ni kóun fi ṣe eré lẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bó ṣe ń lọ, òun náà ni èmi ń já yín sí látòrí ọwọ́ ọbẹ̀ náà ní gbajúgbajà ògbóǹtarìgì ẹni gba ojúmọ́ ni, ìyẹn DJ Cuppy, ọkọ ẹ̀ Ryan Taylor. Ryan Taylor yìí lọ́lọ́ jàjà kan ní nǹkan ẹ̀sùn kọjá yẹ pé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ pé ẹlẹ́sẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ ra wọn báyìí, lẹ́ni tó ń bájà ló fún lẹ́sẹ̀ lójú lọ́ba lóhùn ọjà mọ́. Ó lóhùn ọjà mọ́ sáà pé nígbà tí wọ́n ti ń fọmọ olówó, ìyẹn náà ti dolówó nìyẹn. Àwọn kankan máa tẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ mọ́ ṣe mọ́ lẹ́pẹ́ yà wò pé ah, no, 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 mi lè ṣe nǹkan báyìí mọ́. Lọ́ba lóhùn ọjà mọ́ o. Ó wá lóhùn dúpẹ́ pé ìyàwó òun dúró tí òun, ó encourage òun pé kò sí wàhálà, ó bá yẹ pé olóòjà mọ́, kò sí wàhálà, ká máa lọ, ká lọ ṣe fàájì mọ́ lọ́wọ́ mọ́ ìró, kò sí bí di ń bẹ́ẹ̀. Ó nínú òun dùn irú ìyàwó tó lọ ń fún òun o àti àwọn crew òun tó jẹ́ pé wọ́n support òun ní ọjọ́ 14 oṣù kìíní ọdún yìí, nígbà tí Ryan tó jẹ́ pé ó tún jẹ́ òǹkọrin tàkasúfèé, ṣùgbọ́n iṣẹ́ ẹ̀ṣẹ́ ló ń ṣe, tó ń ja ẹ̀ṣẹ́, nígbà tí ó lọ jà Pẹ̀lú ẹni tó jẹ́ akojú rẹ̀ yẹn, Brandon Scott, tó jẹ́ pé òun náà ni wọ́n pè ní Swarms, tó jẹ́ pé ó fún lẹ́sẹ̀ lójú. Ó ṣe fún lẹ́sẹ̀ lójú báyìí gbà, irú ẹ̀ fún lẹ́sẹ̀ lójú ọ̀nà ìjẹ́ ìjà mọ́ gan. Rahman ti lóun ọjà mọ́. Ìyẹn ní Ovo Arena ní Wembley nílùú London lọ́hùn, ibẹ̀ ni ìjà ń ti wáyé. Ryan ṣàlàyé wípé inú òun dùn o, wípé ìyàwó òun dúró tí òun, ó encourage òun, kò discourage òun pé kí ni ọ̀lẹ ní ọ̀ lè jà ìpínlẹ̀ yẹn ṣe pé ọ̀lẹ àwọn fọ́ lẹ́sẹ̀ lójú lọ wá sá lọ. No, ìyàwó òun ṣe kí ni ó ń pàmpà òun pé màjá mọ̀ worry, mọ̀ worry, kò sí big deal mbẹ́ bàbá sọ pé òjàmọ́ òjàmọ́ náà nìyẹn, torí pé kí ni no, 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 kí ẹ lọ ṣe fàájì. Ó nínú òun dẹ̀ dùn fún tíyàwó òun ṣe yìí, nítorí pé ó dúró tí òun àti àwọn tí wọ́n jẹ́ crew òun, olùgbọ́n support òun. Wọ́n ní bá ń dúpẹ́ o, ìyàwó tí mo fẹ́ lọ́lọ́run fún mi. Látòrí ọwọ́ ọbẹ̀ yẹn, jẹ́ sáwọn ọmọ bọ́sọ̀rọ̀ ọwọ́ mi níbi tí Tẹ́mi Ọ̀tẹ́dọ́lá ó gbé nǹkan jáde lójú òpó ayélujára rẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní sunkún nínú ojú òpó ayélujára rẹ̀. Àwọn ìwọ́n ń bèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló dé gan. Ó wá fi caption kan síbẹ̀ tí àgbà pé Tẹ́mi Ọ̀tẹ́dọ́lá yìí àtòun àti Mr Eazi tó jẹ́ ògbóǹtarìgì nǹkan ìtàkásùfè ni wọ́n jọ ń fẹ́ra wọn. Kódà ní nǹkan bí ọdún tó kọjá, a rí i pé wọ́n ṣe kíni, wọ́n ṣe ìfimọ́nimọ́ ni pé ọ̀ya, ẹ̀yin tí mo fẹ́ fẹ́ rẹ̀ yóò bí mi, ẹ̀yin tí mo fẹ́ fẹ́ rẹ̀, tèmi náà fẹ́ fẹ́ rẹ̀ o. Wọ́n ti mọ̀ wọ́n lé ara wọn pé ẹni tó fẹ́ jọ fẹ́ra rèé. Láti ìgbà náà làwọn tí ń wò pé kí wọ́n ṣègbéyàwó náà ló kù yẹn. Lásìkò yìí, ọmọ gbajúgbajà ògbóǹtarìgì olówó ni Ọ̀tẹ́dọ́lá, ìyẹn Tẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ló wá jẹ́ pé ó wá fi caption kan sí i wípé lásìkò yìí, ó ní òun ti forgiven and forgotten. Wọ́n béèrè pé àtà lọ forget tí èsì Mr Eazi ló ń sọ, torí pé nínú píṣọ̀ tó gbé sójú òpó ayélujára yẹn, bí ìgbà téèyàn sẹ̀ sunkún tán, ojú ẹ̀ pọ́n, ẹ rí i pé eléyìí eléyìí kò wá pè rárá bí ti ń wulẹ̀ ó mọ. Àwọn èèyàn béèrè pé kí ló ṣẹlẹ̀, ṣé ṣe pé nǹkan ṣẹlẹ̀ lánàá àti Mr Eazi? Wọ́n bẹ̀ pé àdákun ọmọ olówó sọ̀rọ̀ ó fẹ́ mọ́ sọ̀rọ̀ ó bẹ́ o, mọ̀ jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ o, afẹ́ràn bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe o, kẹ́ ẹ fẹ́ra tó bá rì ní o, tó bímọ fúnra ẹni tó. Ṣùgbọ́n oníkùn ló mọ̀ ká wọ́n ní ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀, ìrìn àjò gbọ́rọ̀ ni tí ò ṣe pé mò ń sáré lọ, mò ń padà bọ̀ yìí ní padà síbo. Gbogbo tó bá rí kó ṣẹlẹ̀, kọ́lọ̀ kó jọ̀ọ́ kó bá wọn tó àárín wọn, kó má jẹ́ àríyàpá láàrin àwọn olólùfẹ́ lásìkò yìí, gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ láti ẹ̀yìn wá. Láti inú ọbẹ̀ yẹn, ẹ jẹ́ mú ìròyìn eléyìí wá níbi tí ògbóǹtarìgì òṣèré ní Okocha, Charles Okocha, sẹ́wọ̀n ọ̀bọ yẹn, ọ̀bọ tó máa ń ṣe tọ́ọ̀gì yẹn, tó máa ń sọ àwọn èèyàn tó lágbára tó lákàkì yẹn, Charles Okocha lọ́lọ́run ti kó yẹn nínú ewu ìjàmbá o. Ó ní ìjàmbá ọkọ̀ débi pé kódà níṣẹ́ ni wọ́n gbé dìgbàdìgbà ilé ìwòsàn. Charles Okocha tó gbà tó máa ń pè ní Igwe Tupac, ẹ ti mọ bọ̀bọ̀ yẹn, Igwe Tupac yìí ló jẹ́ wípé Ọlọ́run kó yọ, orí kó yọ níbi ìjàmbá ọkọ̀ tó ní. Gẹ́gẹ́ bó ti jẹ́ pé ẹni yìí ló jẹ́ ẹni gbajúmọ̀ nínú àwọn eré sinimá àtọ̀rí orí ìtàgé káàkiri tó jẹ́ pé a máa ń wò eré àgbéléwò tó jẹ́ ti olóyìnbó, tó jẹ́ pé ó wá ń dúpẹ́, òun náà dàkọ̀ pẹ́pẹ́ pọ̀ lọ́wọ́ pé Ọlọ́run ṣeun o, tó jẹ́ pé ìjàmbá ọkọ̀ yìí kò mú ẹ̀mí òun lọ, tó jẹ́ pé ọkọ̀ rẹ̀ bàjẹ́. Ẹ já lọ bó ṣe ṣẹlẹ̀, káwọ bí ìjàmbá ọkọ̀ yẹn ṣe rí pẹ̀lú bọ́kọ̀ rẹ̀ ṣe bàjẹ́. Mò ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Who is calling it?
Excess.
SS, you know that
Please ask him, is in the other car.
That was where the
Na Charles.
Charles phone.
Igwe Tupac òun náà lẹ́rí bí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ rẹ̀ ṣe ṣẹlẹ̀ yẹn, ọkọ̀ rẹ̀ bó ṣe bàjẹ́ náà lẹ́rí yẹn, àti bí wọ́n ṣe gbé lọ sílé ìwòsàn, òun náà ni ẹ wò nínú fọ́nrán yẹn. Bẹ́ẹ̀ náà ló dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe òun tó jẹ́ pé jàmbá yẹn kò mẹ́mìí lọ. Ṣé ìgbàgbé ní nǹkan gbà kan sẹ́yìn, òun ló jẹ́ wípé arákùnrin ọlọ́pàá kan tó ti mo tí yó ló fún un ní ìbọn tó jẹ́ pé ọta ìbọn 6 ní ẹ̀yọ lára rẹ̀, ó ti pẹ́ torí ti ń kó yọ, àsìkò pé Ọlọ́run tó ń kó yọ kò ní fi sílẹ̀. Látọ̀rí ọwọ́ abẹ́rẹ́ kí tó bọ́ sí ìpele míì, òun náà làwọn ẹtí sọ kò bá kò gbé ọ̀rọ̀ sí gbajúgbajà gbóǹtarìgì òṣèrébìnrin ẹni Destiny Etiko. Wọ́n ní bí ṣe máa ń wọṣọ ìwọ̀kuwọ̀ yìí bu ẹ̀yin náà wò ń tọ́wọ́ sẹ́yìn náà ti rí ń tọ́wọ́ báyìí. Ah, wò lọ́mọ sànú, kí làwọn obìnrin wá fúnra wọn dà báyìí? Ah, àwọn èèyàn ní kò wà photogenic, àbí tó photogenic lè máa fi photogenic, wọ́n ní kò wà fashionista, ṣé ìbú correct? Ọlọ́run ṣàánú. Wọ́n ní kò máa mú, wọ́n láwọn aṣọ lọ́wọ́ kéèké ní máa ń wọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí wọ́n ní ẹ̀yin náà wo tọ́wọ̀ lọ bí wedding ẹ̀mọ́ ọlọ́mọ, ah, níbi wedding Chris Silvanus, wọ́n ní sẹ́dùn tẹ́yẹ kó wọ̀ rí. Ẹ̀yin náà wo Destiny Etiko, màmá ò ní ìdí rẹpẹtẹ, wọ́n ní kí ló wọ̀ yìí kẹ́? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ òṣèré, wọ́n jẹ́ òǹwéré ní ẹ mẹ́sẹ̀ ń ṣàlàyé, wọ́n ní kò yẹ kó máa múra báyìí, wọ́n tó àwọn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ló yẹ kó wá máa múra báyìí. Lọ́jọ́ 15 oṣù kìíní ọdún yìí náà, Destiny Etiko ló lọ ṣe ayẹyẹ pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ tó ń ṣègbéyàwó, ìyẹn Chris Silvanus. Wọ́n ní ẹwo tó wọ̀ lọ síbẹ̀ pé wípé tí yàrá òbí eléégún. Ọlọ́run ṣàánú o. Àwọn oníṣẹ́ àwọn ẹ̀nà sọ̀rọ̀ kò bá kó gbé ọ̀rọ̀ tó yẹ pé a lè máa sọ. Látòrí ọwọ́ ọbẹ̀ yẹn, ẹ jẹ́ n bọ́ sí ìpele míì lórí ètò. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé nípele yìí láti máa mú wá fún yín àwọn ọkọ̀jọ̀ kan, àwọn tí ẹ fọkàn sí àbí ẹ ti gbàgbé àbí tó mú padà wá sí ìrántí yín lẹ́nìí.
Ẹ já wo àwọn ẹni gbajúmọ̀, àwọn òṣèrébìnrin, ẹ já wo márùn nínú wọn tó jẹ́ wípé wọ́n ti divorce, wọ́n sì ń lólé ayé wọn lọ, wọ́n ń gbègbè ayé ìrọ̀rùn tó jẹ́ pé divorce ni wọ́n ní àwọn arábìnrin yìí tí wọ́n ti kúrò nílé ọkọ látòrí ọ̀rọ̀ kan tàbó míì. Ẹni àkọ́kọ́, ẹ já wo Kate Henshaw. Kate Henshaw yìí, ó jẹ́ kan lára àwọn ògbóǹtarìgì òṣèré Nollywood. Kate Henshaw náà ló dá ọkọ, ló fi ọkọ rẹ̀ tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Bìrìtìkó lọ́hùn-ún, ìyẹn Roderick James Nuttall, ní 2011, lẹ́yìn ìgbà tó jẹ́ wípé ó fi ẹ̀sùn wípé ń sojú méjì bí ọ̀bẹ ń fi kàn án. Àwọn méjèèjì tó jẹ́ pé lẹ́yìn ọdún 12 tó ti jọ fẹ́ra, tó ti bí ọmọ kẹta pè ní Gabriela Nuttall, wọ́n ti bí ọmọbìnrin kan fúnra wọn, Gabriela Nuttall ní ó jẹ́ pé wọ́n fẹ́ra wọn sílẹ̀. Kate Henshaw ti pé ó ti lé ní 50 ọdún báyìí, ó sì ń ṣe ayé rẹ̀ láì lọ́kọ, ó sì ń live fine. Ẹnì kejì, òun náà ni Doris Simeon. Ògbóǹtarìgì ní Doris Simeon yìí, a ti mọ̀ dáadáa, jẹ́ pé ó fẹ́ ọkọ rẹ̀ eléyìí tó jẹ́ òdarí eré àti òṣèré Daniel Adẹ́nimọ́kàn. Adẹ́nimọ́kàn tá ń pè ní Da Bishop yìí, ó náà jọ fẹ́ra wọn nígbà náà lọ́hùn-ún, jẹ́ pé wọ́n sì bí ọmọkùnrin kan fúnra wọn. Doris Simeon yìí, ó náà jẹ́ pé ó fi ọkọ lẹ̀ ní oṣù karùn-ún ọdún 2013. Da Bishop ó sì tẹ̀síwájú láti lọ fẹ́ obìnrin mi ẹ̀ ń gbẹ́gbà yẹn. Ó fẹ́ Stella Damasus ló fẹ́ ń gbà yẹn lọ́hùn-ún. Nígbà tó fi Doris Simeon lẹ̀, ó fẹ́ Stella Damasus. Nígbà yẹn tẹ pariwo pé àá níbì kan náà, níbi iṣẹ́ kan náà, ọ̀rẹ́ kan náà wà lọ fẹ́ra wọn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nkàlùkù lọ́mọ bó ti fẹ́ rìn àjò ayé rẹ̀. Lẹ́yìn ìgbà náà, Doris Simeon òun náà sì ń báṣẹ́ aṣerun lọ́sọ̀ọ́ rẹ̀, ń bá lọ òkè òkun lọ́wọ́ báyìí tó ń jayé orí ara rẹ̀, divorce ni. Ẹnì kẹta, òun náà ní Tonto Dikeh. Tonto Dikeh òun ló fẹ́ Olúkúnlé Churchill ní ọba kan Ọbásanjọ́ ní ọdún 2015. Òun náà ló jẹ́ wípé ní oṣù kẹjọ ni wọ́n traditional wedding wọn. Tonto Dikeh ó bímọ ọkùnrin kan tó ń pè ní King Adre ní February 2016. Nígbà tó di 2017, òun náà nípìn àdé láàrin wọn, tó yẹ pé ó sì fi ọkọ rẹ̀ sílẹ̀ nítorí pé ó ń bá ẹlòmíín láṣepọ̀, ìyẹn Rose Murray tó jẹ́ òṣèrébìnrin, tó yẹ pé náà lájọ ń ṣe àjọṣepọ̀, tó yẹ pé wọ́n ti fẹ́ra wọn lásìkò yìí. Ìgbà tó fi ilẹ̀ lẹ́yìn ìgbà náà, bí jẹ́ pé jẹ́ Churchill ó dì náà wípé òun ò fẹ́, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yàrá pé wọ́n fẹ́ra wọn. Lẹ́yìn ìgbà yẹn, Tonto Dikeh ní 2021, ó tún wọ̀ pé kóun tó gbìyànjú láti lọ́kọ míì, ó lọ fẹ́ Prince Joseph Kpokpogri. Kpokpogri yìí wọ́n làwọn tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ọ̀rọ̀ pé ó fi inú picture mi, inú fídíò mi nǹkan kan, ó fẹ́ gbá mi ní ọmọ ra mọ́tò fún kankan fún ó dìjà láàrin wọn, tó jẹ́ pé àwọn méjèèjì bí oṣù náà lò pẹ̀lú ra wọn tí wọ́n fi túká. Láti ìgbà yẹn náà ló jẹ́ wípé Tonto Dikeh ó ṣe kí ni, ó dúró lórí ọwọ́ ẹ̀ pé wò pé yàn bá lọ́kọ yóò ṣayé, ẹ̀dọ́kọ́ náà fi ń lọ́kọ, ó dúró lórí ọwọ́ ẹ̀. Ẹnì kẹrin, òun náà ni Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ló fẹ́ ògbóǹtarìgì ẹnigbà ojúmọ̀ kan, Adémídùn Òjó, lọ́dún 1999, at the age of 21 ló marry. Ó wáyé bóyá nítorí pé àìtí ìdàgbà tó ń gbà náà, kò tí ì mọ ọ̀rọ̀ nípa ìgbéyàwó dáadáa, ó ní ló fa ìtúká láàrin wọn, jẹ́ kí méjì bímọ fúnra wọn, ìyẹn Festus àti Priscilla. Kó àtobìnrin náà ló bí fúnra wọn, àwọn ọmọ méjì, ọkùnrin kan, obìnrin kan, Festus àti Priscilla. Tó yẹ pé lẹ́yìn ọdún 3 ìgbéyàwó wọn ṣe kéne ló túká. Ìyábọ̀ sálàyé pé gbàyẹn báyìí torí pé òun sì kéré, òun ò tí ì mọ̀ dáadáa ń pa ọ̀rọ̀ ìgbéyàwó, òun ò tí ì dáadáa nípa ìgbéyàwó dáadáa, bóyá lọ́fà tí wọ́n fi túká ńgbà náà lọ́hùn-ún. Lẹ́yìn ìgbà yẹn, ó ní òun ò fẹ́ bá jókòó ọkọ òun mọ́, kó tó di pé ó tó wá rí ọmọ Yíbò lásìkò yìí ní nǹkan tó kọjá, wípé òun tiẹ̀ tó fẹ́ gbìyànjú ìfẹ́ wò. Ó wá rí ọmọ Yíbò tó ń pè ní Okoye ló ṣe wà ń fẹ́ lásìkò yìí. Láti mọ̀ pé Ọlọ́run ó jẹ́ kí ìgbéyàwó wọn kí ọjọ́ bára wọn mọ, ìgbé wọn kọ́ bára wọn. Ẹnì karùn-ún tó máa fi káàdì ẹlẹ́yìn náà ní Ayọ̀ Adésànyà. Ayọ̀ Adésànyà gbajúgbajà gbóǹtarìgì òṣèrébìnrin ni. Lọ́dún 2000 náà ló fẹ́ òṣèré ẹgbẹ́ rẹ̀ kan tí wọ́n ń pè ní ọmọọba Ọmọgorí Ọlá Hasan. Nígbà yẹn lọ́wọ́ wọ́n fẹ́ra wọn, wọ́n bí ọba kan fúnra wọn tó ń pè ní Ayọ̀mítidé Adéníyì. Ayọ̀mítidé Adéníyì yìí, òun náà ni wọ́n bí fúnra wọn náà jẹra wọn o, tó yẹ pé Chicago ní Illinois ni wọ́n bí sí ní United States ní ọdún 2014 òun ni wọ́n bí ọmọ òun. Lẹ́yìn ọdún 7 lọ́jọ́ papọ̀, 2018, 2008 sorry, òun ni wọ́n túká, ni wọ́n fira wọn lẹ̀. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe fún un, ó jẹ́ kó yé wọn wípé ẹ̀yà torí pé ọkọ òun àti pé òun ọkọ òun ò láǹfààní àti gba ìràwọ̀ òun tó ń búyọ̀, òun tó ń búyọ̀ kò lè gbà mọ́ra. Ó wà yín sì kí ọ pé ìyàwó mi ọmọdé bá ṣe gbé gẹ̀yìn nìkan lọ́fà túká wọn láàrin wọn. Láti ìgbà náà, kálukú ti lọ́dọ̀ látọ̀tọ̀ rẹ̀, tó jẹ́ pé lọ́dún 2021 àwọn èèyàn gbé wípé wọ́n yan Pasuma, Wasiu Alabi Pasuma lọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n ó dìnnà ẹ̀ pé rárá o, òun ò fẹ́ Pasuma o, orí ọwọ́ òun lòun wà. Láti bẹ̀ẹ́ jẹ́ ń bọ́ sórí ọwọ́ bòmí ìpele tó kàn lórí ètò yìí, lórí ètò Iṣẹ́ Ti Gbọ́ níkànnì mọ̀ máwòrán IATV. Lọ́sẹ̀ tó kọjá, àwa ìtàn tó ń tàn tí mò ń wá ògbóǹtarìgì òǹkọrin gospel jùjú òun làwọn àǹjẹjọ. Ta lónítọ̀ òun náà ni The Enigma, the Tungba Master, Ọláyínká Joel Ayéfẹ́lẹ́, òun làwọn àǹjẹjọ tí wọ́n sì bá mi rí rẹpẹtẹ.
Lójú òpó Facebook wa lọ́sẹ̀ ìta là ń wájẹ́ fún yín ní fara onítọ̀hún. Ẹ̀ń tá àwọn lọ́sẹ̀ yìí, òṣèrébìnrin ni. Ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 1969 la bí. 1969, 11th of August 1969 la bí òṣèrébìnrin yìí. Ó wá láti Ìjagun níjẹ̀bú nípínlẹ̀ Ògùn, South West Nigeria. Ó lọ sí St Anne's School nìbàdàn. Primary and secondary school, Ìbàdàn ló ti lọ. Ìtìsí olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìbàdàn bí ló ti lọ. Lẹ́yìn ìgbà náà, ó lọ sí ilé ìwé gíga University of Ibadan, níbi tó ti lọ study mass communication. Òun náà ló ṣe University of Ibadan, ìyẹn bachelor degree in mass communication náà ni òṣèrébìnrin yìí ni ó ṣe. Lẹ́yìn ìgbà náà, ó bẹ̀rẹ̀ iṣẹ́ eré lọ́dún 1986. Lẹ́yìn ìgbà tó parí youth service ẹ̀, NYSC ẹ̀ tán, ló bẹ̀rẹ̀ iṣẹ́ eré lọ́dún 1996. Ẹni tí mò ń sọ nípa rẹ̀ yìí, lọ́dún 1996, ó wá darapọ̀ mọ́ eré àwọn orí ìtàgé, eré iṣẹ́ àgbéléwò ló darapọ̀ mọ́. Lẹ́yìn tí mò ń sọ yìí, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ sinimá, ó ti gbàmẹ̀yẹ nílẹ̀ yìí lókèrè. Nígbà tó bẹ̀rẹ̀ nígbà yẹn lọ́hùn, eré olóyìnbó ló fi bẹ̀rẹ̀. Nígbà tó wá yá, ó wá shift sí eré Yorùbá ti Nollywood. Talent tí mò ń sọ nípa rẹ̀ yìí, bí ẹ bá ti mọ onítọ̀hún, ojú òpó Facebook wa òun náà ní kẹ́ ẹ gbà lọ, ìyẹn IATV Africa. Ẹ lọ drop comment síbẹ̀, answer yín fún ìbéèrè tí mo béèrè, ẹ lọ drop ẹ̀ síbẹ̀. IATV Africa, òun náà ní kí ẹ lọ drop answer yín sí níbẹ̀. Á rí, á sì kà á. Ẹni tó bá gbà á, á pè wọ́n, á bá wọn chat láti fún wọn ní ẹ̀bùn tàtọ́ tá a máa fi ṣe kóríyá fúnra wa. Kì í dùn ó pọ̀ o, sókè lọ bí oge mọ́gbàgbé o. Ẹ lọ drop comment yín síbẹ̀, ìyẹn ìdáhùn béèrè ìtàn tó ń tàn tí mò ń wá. Ìta ló nítọ̀hún? Obìnrin ni, ọmọ ìpínlẹ̀ Ògùn ni. Gẹ́gẹ́ bó ṣe sọ àlàyé fún wa, Ìbàdàn ló ti lo gbogbo ìgbé ayé ẹ̀ jù tó ti bẹ̀rẹ̀ sí kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni o, girama ni o, higher institution ni o, Ìbàdàn ló ti kà á kó tó di pé ó wá darapọ̀ mọ́ ṣeré tó wá ń gbé káàkiri. Ẹni tí mò ń wí yìí, ó ti bímọ, ó ti lọ́kọ, ó ti bímọ, ó ti wà nídìí ṣeré tó ń ṣe é dọ̀la ọ̀sẹ̀ yìí. Ta ló ní tọ̀hún? Bẹ́ẹ̀ bá ti mú tọ̀, ó kọ rẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ sọ fún mi, kẹ́ ẹ bá sàsọwọ́ sí mi. Èmi ní ìmọ̀ wá, ẹ̀yin ní ìmọ̀ bá, àní fúnra wa sàwárí, àní fúnra wa sàwátì. Ẹ̀rẹ́ gbádùn ètò yìí lọ́sẹ̀ yìí, ọ̀sẹ̀ tó ń bò jìnnà kárí aláyọ̀ kápàdé níre, àní dọ́dọ̀ lẹ́yìn ara wa o. Agbọ́n náà bàbá mi àláwùrà bí. Mo kí àwọn ròmí tó ń lù fún ẹ̀ ń lù tó ń lù fún ròmí mi tó fi ń jó lórí omi, àwọn ẹnjìníà wa lọ́hùn. Mo kí yín o, ojú òní tì yín. Lágbára Ọlọ́run bàbá mi àláwùrà bí, àpàdé jọ́ mẹ́jọ. Olúṣínà Ọlábọ̀dé lórúkọ tèmi. Ṣé ẹ ti gbọ́? Bẹ́ẹ̀ bá ti gbọ́, ọjọ́ mẹ́jọ pàdé mi, màá tún já yín sí bó ṣe ń lọ. Ẹ ṣé tẹ́ ń fẹ́ wa, àníṣúra wa o. Ó dìgbà kan ná, ó dàbọ̀.